Nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. It is here. Revival. The blood of Jesus is sufficient for me. Here in Preach the Word Gospel Chapel, Lẹ́mẹ̀ẹ́jà Good Abẹ́òkúta. Revival in progress. Ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jágbára lọ. Kò sórúkọ tó dàbí. No name like Jesus. Jesus. The mighty Father. The King of Kings. Jesus. Orúkọ, orúkọ, tó ju orúkọ lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ.
Ògo ni fún Ọlọ́run wa lókè ọ̀run.
Glory be to Jesus in the highest.
Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Olódùmarè.
Glory be to God Almighty.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa fún ọjọ́ tolúwa tòní.
We give thanks to God for today's Sunday.
Tí Olúwa tún jẹ́ kó ṣeé ṣe fún èmi àti ìwọ
The Lord make it possible for you and I to be alive therein.
láti wà láàyè nínú rẹ̀. Olúwa kò fàyè gba Sátánì
God has not given chance for the devil
láti fi coronavirus mú ẹ̀mí wa lọ.
to tackle us or to kill us with coronavirus.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo àwọn tó ń wà bẹ́ẹ̀, Olúwa tú wọn sílẹ̀.
May the Lord deliver those who have been infected.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be in Jesus' name.
Gẹ́gẹ́ mo sọ fún ọ náà ní ọjọ́ ìjẹ́jọ́
As I told you last week, that today we are starting the revival, the blood of Jesus something for me.
wípé lónìí ìsọjí ẹ̀jẹ̀ Jésù tó fún mi, Òun la ó bẹ̀rẹ̀ rẹ̀.
It's what we are starting.
Ìsọjí náà bẹ̀rẹ̀ báyìí.
The revival has started now.
Ẹ̀jẹ̀ Jésù Kristi tó fún mi.
Blood of Jesus is sufficient for me.
Sọ bẹ́ẹ̀ fún ayé ẹ̀ pé ẹ̀jẹ̀ Jésù tó fún mi.
Tell yourself that blood of Jesus is sufficient for me.
Tó bá sọ bẹ́ẹ̀, ó máa ń láti ṣiṣẹ́ fún ọ ni.
If you say that, it shall come to pass in your life.
Ó láti tó fún ẹni.
It shall be enough for you.
Nítorí náà la ṣe lọ wò ó.
So we shall examine it in the book of Hebrew, the Epistle of Hebrew, chapter 9, verse 22.
Nínú Hébérù. Epísítélì ti Hébérù. Orí ìkẹsàn-án. Ẹsẹ̀ 22. Hebrew 9:22.
Hebrew 9:22.
Yes.
Ó sì fẹ́rẹ̀ jẹ́ ohun gbogbo ni a ti fi ẹ̀jẹ̀ wẹ̀nù.
Ó sì fẹ́rẹ̀ jẹ́ Ohun gbogbo la ti fi ẹ̀jẹ̀ wẹ̀nù.
Gẹ́gẹ́ bí òfin.
Gẹ́gẹ́ bí òfin.
Àti láìsí ìtàjẹ̀sílẹ̀.
Láìsí ìtàjẹ̀sílẹ̀.
Kò sí ìdáríjì.
Kò sí ìdáríjì.
And almost all things are by the law purged with blood. And without shedding of blood is no remission.
Amen.
Amen.
Àti gbọ́ ohun tí Ọlọ́run yẹn sọ níbẹ̀ yẹn báyìí.
We have heard what the author said.
Ó fẹ́rẹ̀ jẹ́ pé ohun gbogbo
That almost all things
òun la ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀nù.
are by the law of blood of Jesus and the purge.
Ó túmọ̀ sí pé agbára wà nínú ẹ̀jẹ̀ Jésù.
That means there is power in the blood of Jesus.
Ó túmọ̀ sí pé ìṣẹ́gun wà nínú ẹ̀jẹ̀ Jésù.
There is victory in the blood of Jesus.
Ìbùkún wà nínú ẹ̀jẹ̀ Jésù.
There is blessing in the blood of Jesus.
Ohun rere gbogbo wà nínú ẹ̀jẹ̀ Jésù.
Everything lies in the blood of Jesus.
Ìwòsàn wà nínú ẹ̀jẹ̀ Jésù.
There is healing in the blood of Jesus.
Nínú ẹ̀ náà ni ìdáríjì wà.
Forgiveness lies there.
Ó láti béèrè fún ìdáríjì.
You must ask for forgiveness.
Pé k'Olúwa ó dáríjì ní ìwú ẹ̀ṣẹ̀ èyí tó ti forí kó káàkiri àgbáyé.
The Lord should forgive you in all sins that you might have committed all over the world.
Tó bá ti rí ìdáríjì gbà, ẹ̀jẹ̀ Jésù máa ṣiṣẹ́ fún ẹ.
If you receive forgiveness, the blood of Jesus will work for you.
Ẹ̀jẹ̀ Jésù máa tó fún ẹ.
The blood of Jesus is sufficient for you.
Ẹ jẹ́ ká kíyèsí obìnrin onísun ẹ̀jẹ̀ tó ti ń ṣàìsàn fún ọdún 12
Let's examine the woman with issue of blood that has fell sick for 12 years.
tó ti wà ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀.
She has been in an issue of blood.
Lọ́jọ́ tó ronú ẹ̀, tó gbọ́ nípa Jésù, tó dẹ̀ gbé ìgbésẹ̀, pé wàá lọ síbẹ̀.
The day she thought and heard about Jesus, and she took a step That she will go there.
Òun á fọwọ́ kàn ìṣẹ́tí aṣọ rẹ̀.
She will touch the tip of Jesus Christ And she will make whole.
Ara yóò sì dá. Ó dẹ̀ gbé ìgbésẹ̀.
And she took the step.
Lọ́jọ́ yẹn gan-an ní ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ fún.
The day the blood of Jesus worked for her.
Tó ń gbọ́ mi lákòókò yìí, tó wà nínú àìsàn, gbọ́ orúkọ Jésù lẹ́nu mi.
My listener this time around, that you are in sickness, the name of Jesus Christ in my mouth.
Gbọ́ ẹ̀jẹ̀ Jésù lẹ́nu mi.
Blood of Jesus Christ in my mouth.
Ó yá, máa gba ìwòsàn.
Begin receive healing.
Ìwọ màmá yẹn, máa gba ìwòsàn.
Receive healing, mother.
Ìwọ bàbá yẹn, máa gba ìwòsàn.
Receive healing, that father.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be in Jesus' name.
Àìsàn tó wà nínú ẹ̀ kò ní pa ẹ́.
The sickness you are running will not kill you.
Bíbélì sọ fún wa pé a ò ní bí kò ṣe yíyè, ká lè máa ròyìn iṣẹ́ Olúwa.
The Bible says you shall not die, but live. Declare all the Lord.
Ohun tó ń là kọjá yẹn, o ò ní kú sínú ẹ̀.
What you are passing through, you will not die therein.
Nípa kọ́ wípé àwọn ajogún ìgbàlà wọn kò lè ṣàkọjá láàrin wàhálà.
But it is written, the inheritance of faith must pass through problem.
Màmá, ó máa là kọjá ni.
You will endure it.
Bàbá, ó máa là kọjá ni.
You will pass through it.
O ò ní kú sínú ẹ̀.
You will not die in it.
Ohun tó ń là kọjá yẹn, nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Nípa agbára wà nínú ẹ̀jẹ̀ náà.
What you are passing through, by the power of Jesus Christ. There is power in the blood of Jesus Christ.
Agbára wà nínú ẹ̀jẹ̀ náà.
There is power in the blood.
Ó ṣe tóbi onísun ẹ̀jẹ̀
He healed the woman with issue of blood that has been nursing for 12 years.
tó wà ní ọdún 12. Wà nílẹ̀ ká nínú ìhìnrere ti Máàkù.
This will be found in the book of Mark, chapter 5, verse 25.
Orí 5, ẹsẹ̀ 25. Lọ kà nínú ilé ẹ̀ ń bẹ̀.
Read it at home there.
Kà nínú ilé rẹ̀ ń bẹ̀.
Read it at home there.
Ó rí bí ó ṣe ṣe tó ní onísun ẹ̀jẹ̀ tó wà lọ́dún 12.
You will see how Jesus healed this woman that has been with issue of blood for 12 years. Amen.
Lọ́jọ́ náà ìsun ẹ̀jẹ̀ náà sì gbẹ.
The day she was made whole, she received peace.
Ó gba àlàáfíà. Bó ṣe ń gbóhùn mi ní àkókò yìí, ó yá, gba ìwòsàn.
As you hear my voice, this time, receive healing, receive peace, receive victory.
Gba àlàáfíà. Gba ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be.
Kò dúró bẹ́ẹ̀ nìkan.
Not only that, a man with infirmity has been for 38 years.
Ọkùnrin aláìlera ti wà ní ọdún 38. 38.
38 years.
Ah, lọ́jọ́ tó bá Jésù pàdé.
The day he had a encounter with Jesus, the day he saw Jesus, It was the day that he received healing.
Lọ́jọ́ tí Jésù rí lọ́jọ́ náà gan-an. Ló gba ìwòsàn. Ah, ló gba ìwòsàn.
He received healing.
Ìwọ tó ń gbọ́ mi báyìí.
My listener.
Ẹ̀jẹ̀ Jésù máa wò ẹ́ Ẹ̀jẹ̀ Jésù máa tú ẹ Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Lord will heal you. Lord will deliver you. So it be in Jesus' name.
Kò dúró ń bẹ̀ nìkan.
Not only that, Bartimaeus the blind, he also was blind.
Bátíméù afọ́jú. Òun náà wà nínú ìfọ́jú tí kò ríran.
He could not see.
Ọjọ́ tó gbọ́ nípa Jésù.
The day he heard about Jesus, Jesus was passing by.
Pé Jésù ló ń kọjá lọ yẹn. Ọmọ Mèrí ló ń kọjá lọ yẹn.
Son of Mary was passing by.
Ọba ọba ló ń kọjá lọ yẹn.
Son of Man was coming by.
Ó ní, "Jésù ọmọ Dáfídì.
Son of David, have mercy on me.
Ṣàánú fún mi." Àwọn èèyàn ń pa lẹ́nu mọ́.
People were keeping Shut up.
Panu ẹ mọ́. Panu ẹ mọ́.
Shut up.
Ṣé torí tiẹ̀ ló ṣe ń lọ yìí?
Jesus will go of you.
Ó túbọ̀ kígbe.
He shouted.
Jésù ọmọ Dáfídì.
Son of David.
Jésù ti Násárẹ́tì.
Jesus of Nazareth.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Jésù wá ló dẹ́sẹ̀ dúró.
Jesus too.
Ó ní ta ló ń pariwo?
Who is that shouting me?
Ẹ pè wá fún mi.
Call him for me.
Wọ́n bá pè wá bá dọ́dọ̀ rẹ̀.
And they called him.
Jésù rí pé afọ́jú ni.
Jesus said he was blind.
Jésù wá ń béèrè wípé, kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Jesus was asking him, What do you want me to do for you?
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
What do you want me to do for you?
Ah, ó ní kóńkó lè ríran ni.
That I may see my sight.
Rábọ́nì, kí n lè ríran ni.
I may see my sight.
Kí n lè ríran ni.
I may see my sight.
Jésù dẹ́pọ̀ bà á ní ojú.
Jesus rubbed his face.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ríran.
Immediately he could see.
Ah, ìwọ tó wà ní ìṣòro kan tàbí òmíràn.
You are listener.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
Present your life.
Ó yá, gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Ó wà nínú ìdè kan ní Gba ìtúsílẹ̀.
You are in one bondage. Receive deliverance.
Gba ìdáǹdè.
Receive deliverance.
Gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be.
Nípa agbára ẹ̀jẹ̀ Jésù.
By the power of Jesus.
Gba ìtúsílẹ̀.
Receive healing.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be.
You will make it.
Wàá lálùyọ.
You will excel.
Wàá lálùyọ.
You will survive.
Wàá ṣe rere.
So shall it be in the mighty name of Jesus.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So shall it be in the mighty name of Jesus.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
Thank you, Heavenly Father.
Ẹ ṣeun Bàbá.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Bẹ̀rẹ̀ sí máa juwọ́ sí Ọlọ́run.
Lift the hands to the Lord.
Máa dúpẹ́ torí pé àdúrà wa ti gbà.
Wave your hands to the Lord. Our prayer is done.
Ohùn wa ti ṣe ìtẹ́wọ́gbà ní iwájú ọba àwọn ọba.
Our prayer is acceptable. Before the King of Kings.
Láti òní lọ, mo sọ tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù á máa jẹ́ fún ẹ.
From today, I prophesy. Blood of Jesus will work for you.
Ẹ̀jẹ̀ Jésù á tó fún ẹ.
The blood of Jesus will work for you.
Ẹ̀jẹ̀ Jésù á ṣiṣẹ́ fún ẹ.
The blood of Jesus will work for you.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So it be in Jesus' name.
Tó o bá wà nínú ìṣòro kan, pé ẹ̀jẹ̀ Jésù.
What are the problem? Call blood of Jesus.
Tó bá rìnrìn àjò, pé ẹ̀jẹ̀ Jésù.
If you are in a journey, blood of Jesus.
Tó wà nínú ọkọ̀, pé ẹ̀jẹ̀ Jésù.
If you are in your car, blood of Jesus.
Tó wà nínú ilé pé ẹ̀jẹ̀ Jésù.
If you are in your house, blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus Christ.
Ó ti tó fún wa.
It is enough.
Ó ti tó fún wa.
It's sufficient.
Láti kọ́ wípé ó fẹ́rẹ̀ jẹ́ wípé ohun gbogbo láti fi ẹ̀jẹ̀ wẹ̀nù mọ́.
It is written, for almost all by law and the power.
Ohun láti fi ẹ̀jẹ̀ wẹ̀nù mọ́.
By the blood.
Gẹ́gẹ́ bí òfin.
As law.
Láìsí ìtàjẹ̀ sílẹ̀.
Without shedding of blood.
Láìsí ìtàjẹ̀ sílẹ̀.
Without shedding of blood, no remission of sin.
Kò sí ìdáríjì. Ṣùgbọ́n Jésù, ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
But Jesus has shed down his blood because of our salvation.
Nítorí ìgbàlà ọkàn wa ló fi ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
He shed down his blood.
Ah, Jésù má dára o.
Jesus is very good.
Ìwọ tó ń gbọ́ mi.
My listener.
Ǹjẹ́ o ti fa ayé rẹ fún Fi ayé rẹ fún Jésù.
Have you given life to Jesus? Give your life to Jesus.
Gba Jésù ní àkókò.
Accept Jesus tonight.
Fi ayé rẹ fún Gbà pátápátá.
Give your life to Jesus. Accept Jesus Christ.
Ó nìkan ṣoṣo ní ọ̀nà.
He's the only way.
Jésù wípé, èmi ní ọ̀nà.
Jesus said, I am the way.
Àti òtítọ́ àti ìyè.
And the life.
Ó Jésù nìkan ṣoṣo ni.
Jesus Christ is the way.
Gba Jésù sínú ayé ẹ̀.
Accept your life.
Ó ń lọ́nà àbáyọ fún ọ.
He's the way out.
Ó ń lọ́nà àbáyọ fún ọ.
He's the breakthrough.
Fi ayé rẹ fún Gbà á pátápátá.
Give your life to him. Accept him totally.
Yóò ṣe ọ lógo.
He shall do you good.
Yóò bùkún fún ẹ.
He shall bless you.
Yóò dá ọ nídò.
He shall deliver you.
Yóò gba ọkàn rẹ.
He shall save your soul.
Yóò sọkàn rẹ Yóò fẹ̀mí Ọlọ́run Wọ́n sá ti gbà á.
He will sanctify your soul. You see the power of the Holy Ghost. Just believe him.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ọ.
So it be for you.
Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ rẹ.
Thank you, Lord Jesus, for today.
Fún ìsọjí ti àkókò yìí. Ó ti wá sáàárín wa.
Revival. Thank you, Lord.
Ó ti gba gbogbo ògo.
You have took control.
Ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìyanu.
You begin to do wonders in life of people.
Lára àwọn ènìyàn. Ògo ni forúkọ Ògo ni forúkọ Títí ayé la ó máa yọ̀.
Glory be to your name, O Lord. Glory be to your name, O Lord. We shall praise forever.
La ó máa dúpẹ́.
Thank you, Lord.
Ní ọjọ́ 8. A ó tún tẹ̀síwájú.
Next week, we shall continue.
Bí Jésù bá tí ì dé.
If Jesus tarry.
Lórúkọ ti Bàbá.
The Father, and of the Son, and of the Holy Spirit.
Àti ní ti Ọmọ. Àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ ṣeun Ọlọ́run ìyanu.
Thank you, our Father.
Ẹ ṣé Bàbá.
Thank you, Jesus.
Jésù Kristi agbára wa la gbàdúrà.
Jesus Christ, we pray. Amen.
Amen. Amen.
Meet us next week for the ongoing revival. Tag, the blood of Jesus Christ is sufficient for me. God bless you.